Ariwo ìbànújẹ́ ló gba agbègbè Ọ̀dàrò tó wà ní ìlú Àkúrẹ́ àti gbogbo ìlú Àkúrẹ́ ní ìpínlẹ̀ Ondo lápapọ̀ nígbà tí gbajúmọ̀ obìnrin oníṣòwò nni tó ní ilé oúnjẹ tó máa ń dáná káàkiri òde àríyá, ìyá arábìnrin Debbie Ọlákùnbí Adẹ́nẹ̀, tí wọ́n pa obìnrin náà sínú ilé ẹ̀ ní ọjọ́ Àìkú tí í ṣe ọjọ́ Sunday, ọjọ́ 28 oṣù keje tá a wà nínú ẹ̀ yìí. Bí wọ́n bá ń sọ̀rọ̀ àwọn oníṣòwò tó gbajúmọ̀ ní ìlú Àkúrẹ́ tó jẹ́ gbajúmọ̀ olóúnjẹ tó jẹ́ pé gbogbo àwọn olówó àti gbajúmọ̀ ìlú Àkúrẹ́ òun náà máa ń pè síbi ayẹyẹ wọn. Òdú ni Debbie Ọlákùnbí Adẹ́nẹ́, ẹni ọdún 54, 54 years, òun ló sì ní gbajúmọ̀ ilé oúnjẹ ní sí ilé oúnjẹ Country Kitchen and Event tó wà ní ìlú Àkúrẹ́, níbi tí ọ̀pọ̀ àwọn èèyàn ńláńlá àti àwọn gbajúmọ̀ àti olóṣèlú tó ti máa ń jẹun. Ṣá o, ìmọ̀ ló mà ṣe gbogbo àwọn aráàlú Àkúrẹ́ lọ́jọ́ Àìkú yẹn, ọjọ́ Sunday tó kọjá yìí, nígbà tí àwọn tí ìgbàgbọ́ wà pé agbanipa ni wọ́n tí wọ́n wọlé ká obìnrin náà mọ́ ní ilé ẹ̀ tó wà ní Ọ̀dàrò ní ìlú Àkúrẹ́, tí wọ́n sì fọ̀bẹ gún pa. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ yìí pé nígbà tí wọ́n wọlé pa Debbie Ọlákùnbí Adẹ́nẹ́, kò sẹ́ni tó mọ̀, ṣùgbọ́n tó jẹ́ pé lẹ́yìn ìgbà táwọn oníṣẹ́ ibi náà lọ ẹni wọ́n ṣẹ̀ṣẹ̀ rí òkú ẹ̀ nínú àgbàrá ẹ̀jẹ̀. Ìdí táwọn èèyàn fi wá mọ̀ pé àwọn agbanipa ló pa Debbie oníbọ̀n ṣe ni wọn ò mú nǹkan kan lọ nínú ilé ẹ̀, wọ́n kàn wá gbẹ̀mí ẹ̀ lásán ni. Èyí tó jẹ́ pé ara wa tí àwọn oníṣẹ́ ibi tó máa ń wù àwọn agbanipa bó ṣe máa ń hùwà nìyẹn. Nígbà tó ń sọ̀rọ̀, ọkọ Debbie ìyẹn Ọ̀gbẹ́ni Délé Adẹ́nẹ̀, ó jẹ́ kó di mọ̀ pé ìbànújẹ́ ńlá nìṣẹ̀lẹ̀ náà jẹ́. Ó láwọn ọlọ́pàá wọ́n gbọ́dọ̀ ṣèwádìí ìṣẹ̀lẹ̀ ẹni tó dá ẹ̀mí ìyàwó légbodò, nítorí pé ikú náà mú fura dání. Ó ní báwọn náà ṣe ń pa ìyàwó òun tí gbogbo àwọn tán jọ wà ní àyíká nù ilé ọgbà ilé náà mọ̀, tí ó sì ní ejò òkú ẹ̀ ó lọ́wọ́ nínú. Nígbà tó ń sọ̀rọ̀, alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, arábìnrin Fúnmiláyọ̀ Ọdúnlámì, ó láwọn ti gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ ikú Debbie Ọlákùnbí, gbajúmọ̀ oníṣòwò ìlú Àkúrẹ́, tó sì jẹ́ kó di mọ̀ pé àwọn ti bẹ̀rẹ̀ wádìí láti fojú àwọn oníṣẹ́ ibi.